Bàbá Kọ́lá Olóòtú jáde fún Funny Thinker. Ah, ọ̀rọ̀ pọ̀ o. Funny Thinker náà tún ti padà tún jáde fún Bàbá Kọ́lá Olóòtú. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Kí ló ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho? Ká tó gbọ́n tí Bàbá Kọ́lá Olóòtú sọ, fáǹfààní ẹ̀yin tẹ́ miss nǹkan tí Funny Thinker sọ nígbà yẹn, ẹ jájọ kọ́kọ́ lọ gbọ́. Á wà gbọ́ èsì ọ̀rọ̀ tí Bàbá Kọ́lá Olóòtú tó wá fi dá Funny Thinker lóhùn àti ọ̀rọ̀ tí Funny Thinker tó padà tó tún fi dá Bàbá Kọ́lá Olóòtú lóhùn. Ẹ já lọ báyìí ná.
Ọ̀rọ̀ tí mo bá wá lóòrọ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdàbánijà àti olóyè Sunday Igboho.
Funny Thinker sọ.
Ṣùgbọ́n èyí tí mo fẹ́ wí láàárọ̀ yìí, ọmọ aráyé, ẹ má fi tí ọ̀tẹ̀ gbọ́ o, torí pé wọn ò bá ìwà àtọ̀tẹ̀ wá. Mo kàn fẹ́ pé àkíyèsí bàbá Kọ́lá Olóòtú sí nǹkan kan ni. Ṣe rí, àkọ́kọ́ náà, ẹ̀yin olùfọ̀rọ̀wánilẹ́nuwò, ẹ kì í bá kéru dégbó, àkọ́kọ́ ọbẹ̀ náà. Ẹlẹ́kejì, sanni ní ẹ lórúkún ẹjọ́, ààfin ní ẹ lágbọ̀dọ̀ àròyé. Èyí tí ẹ bá ti sọ níbi tẹ́ ẹ ti ń fọ̀rọ̀ wá ẹni ẹ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, èyí tó náà bá ti sọ ńbẹ̀, ibẹ̀ ni ibi tí wọ́n bẹ̀yìn fa lọ́bọ̀lọ́bọ̀ mọ́. Ẹni tí ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò ló kù àti wá tiẹ̀ ní tó bá tẹ̀yìn ẹ yọ. Mo wá ṣe àkíyèsí, mo wòye wípé olóyè Mọ́jàsọ́lá, ìyún akọni Oòduà, bàbá Sunday Igboho, wọn ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Ẹ máa gbọ́ o, ẹ má sì ní gbọ́ torí wọn mọ̀ wí lọ́pọ̀ ìgbà kì í jẹ́ ẹ lè máa gbọ́ o. Wọn ò bá tọ̀tẹ̀ wá o. Olóyè Mọ́jàsọ́lá ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Olóyè Mọ́jàsọ́lá sì nífẹ̀ẹ́ bàbá Kọ́lá Olóòtú gan, èyí tó túmọ̀ sí pé ìgbàkúgbà, lọ́jọ́kọ́jọ́, bí kò wé nkébé gìgì rìn, tí bàbá Kọ́lá Olóòtú bá pe olóyè Mọ́jàsọ́lá pé ọmọ fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wo àti mo fẹ́ jẹ́ kó hàn lórí ètò mi fún nǹkan kan fún nǹkan kan o, olóyè Mọ́jàsọ́lá ó yọjú. Ìdí tí mo fi wá pé ọ̀rọ̀ kan bàbá Kọ́lá Olóòtú rèé o. Àkọ́kọ́ náà, àyíbá yín ní ju ní àyíbẹ́sù dùlẹ̀ oríta ẹnìkan yìí bá gbèrè sí ìdílé bàbá rẹ̀. Ẹ̀yin lẹni Sunday Igboho kò rújú ìkankan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lóde Ìbàdàn yóò sì máa ń jù. Ẹ wá máa ṣe Sunday Igboho jẹ́jẹ́. Ìdí tí mo fi pé ẹ máa ṣe jẹ́jẹ́ rèé o. Ẹ máa ṣe jẹ́jẹ́ nípa mímọ̀ ọmọ irú àwọn ìbéèrè tí ẹ máa tì síwájú rẹ̀, nítorí pé ẹ mọ̀ wípé Sunday Igboho ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè. Ogun tẹ́ ẹ bá bí Sunday Igboho lọ fẹ́ dáhùn. Ẹ máa torí lójú tèmi mímọ̀ wípé èèyàn ọmọ bí wọ́n ṣe máa fò ìbéèrè nínú ìfọ̀rọ̀wérọ̀, láti wá máa taari àwọn ìbéèrè kọ́ntíkọ́ntí sí irú ẹni bẹ́ẹ̀, èmi rí bí àkóbá tayọ ìfọ̀rọ̀wérọ̀. Àbáwálé jẹ́ o, torí pé kéèyàn ó tó sọ̀rọ̀ fún odidi 40 ọdún gbáko kí wọ́n tó fi yàn jẹ ẹ bá a sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ní láti jẹ́ ẹni tó máa yí nìke òun àyí nípadà èdè. Ẹ máa yí nìke, ẹ sì máa yí nípadà inú òrújú. Ṣùgbọ́n ẹ ní láti ṣe jẹ́jẹ́ pẹ̀lú olóyè Sunday Igboho. Ẹ dákun, púpọ̀ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ yín, àwọn ìbéèrè tí ẹ máa bi akọni ọkùnrin náà, ìsọwọ́ tí ẹni àwọn fi máa dáhùn ìbéèrè ohun ìdáhùn tó lè mú àkóbá dání ni. Mo láwọn fọ́nrán kan ní agbọ̀n ọ̀dọ̀ mi bí tí n ò ní fẹ́ tún sẹ̀ mọ́ káwọ́ àkàyìn n tí bá ní kí n tún sẹ̀sẹ̀ mọ́ fi hàn dé. Fún díẹ̀ yìí, mo fẹ́ ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ ni ló kọ gbogbo ọmọ Yorùbá, ló kọ àwa tí a jẹ́ olùfẹ́ Sunday Igboho. Sẹ́rí, kò sí ẹni tó pé tán nínú ayé. Àìgbọ́n tán, àìmọ̀ tán, kò sàòkè nìkan lọ́mọ gbogbo nǹkan. Sunday Igboho jẹ́ olólùfẹ́ ẹ̀yà tiẹ̀, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìran Yorùbá, ó jẹ́ ẹni tó ṣetán láti jà takuntakun fún gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú oyún Yorùbá. Ṣùgbọ́n tí Sunday Igboho bá torí bí púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe máa ká lára, tí àwa náà sì wá bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá máa ká Sunday Igboho lára o, táwa ń torí rẹ̀, táwa ń ti tó wá jẹ́ pé a kì í ṣe ojú wọn àwọn ìbéèrè tá a fẹ́ mọ̀ tìwájú ẹ̀, tá a sì mọ̀ lẹ́ni tí ọmọ bí wọ́n ṣe máa ń rí ìbéèrè kọjá. Lójú tèmi, bí ìgbà tí a bá mọ̀ọ́mọ̀ lo ìlànà ìfẹ̀tàkọ̀rọ̀ tán ní ìdẹ̀kùn lọ́rùn sísẹ́ sí lápò ni. Bí ìgbà bá ń lo ìlànà ìfẹ̀tàkọ̀rọ̀ tán ní ìdẹ̀kùn lọ́rùn sísẹ́ sí lápò fún ẹni àfi ànífẹ́ ni. Bí gbogbo àná lápá nífẹ̀ẹ́ Sunday Igboho fún sẹ́yìn ibi tí ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ kẹ́ni mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, Bàbá Kọ́lá Olóòtú, ẹ dákun. Bàbá ní àwọn gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ lóde, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ lóde Ìbàdàn, ẹ̀yin ni ẹ fẹ́ ní àǹfààní ìsúnmọ́ olóyè Sunday Igboho jù. Bẹ́ẹ̀ ni òyìnbí tó jẹ́ orí bẹ́ẹ̀ ju pé ọmọ aráyé ti rí àtijọ́ máa ṣe bọ̀ yín, wọ́n sì mọ bí olóyè Sunday Igboho ṣe gbé yín. Ẹ tóbi, ẹ kàǹkà lọ́wọ́ ẹni àwọn wí. Fún díẹ̀ yìí, ẹ máa bá ní ṣe ìrànlọ́wọ́ nínú mímọ̀ bí ẹ ṣe máa ṣe ojú wọn àwọn ìbéèrè tí ẹ máa taari síwájú wọn. Torí pé olùfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni àbí ẹ̀yin atọ́kùn ètò, gbogbo yín pátápátá, èyí bá kéru dégbò, ó dorúkọjá yín ò sì ní tẹ̀ta. Tọjọ́ sí ìjọba àpapọ̀ tí Buhari ń léwájú ẹ̀ ìyún lọ́jọ́ sí wọn ìbámu dira tó tó bá wọn wá sílé olóyè Sunday Igboho. Ṣùgbọ́n látàrí àwọn ìbéèrè lóríṣiríṣi àti àwọn ìlànà àpọ́njù tó tún fẹ́ fapá kan jọmọ́ àpọ́njù, òun ni mo lérò pé ó lè fà á tí yóò dé tí ìjọba àpapọ̀ pé à ẹni afẹ́ lọ báyìí o, bá àbámúra ká padà ní ó ṣeé ṣe ká mọ̀ rí mu o. Torí pé ìmúra kí àwọn pa Sunday Igboho oníjọba àpapọ̀ tí Buhari léwájú ẹ̀ lọ́jọ́ sí ó ní ọmú wa bá o. Òyìn sí ní tó jó rí bẹ́ẹ̀ ju àwọn ìfọ̀rọ̀wérọ̀, àwọn àpọ́nlé òun àpọ́ndùn. Tó bá ti náwó sókè, yóò gbé wọn jáde, tó bá ti ṣe gbá, yóò ṣe kinní kan. Mo kọjá lẹ́nu ọ̀nà lóró ilé rẹ̀ ńjọ́ kan, àwọn ọmọ tí ń bẹ níwájú ilé rẹ̀ lásán láwọn ẹrú kú, iye ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn gan, kọ́dà ìjọba àpapọ̀ gan lè má fẹ́ ní lọ́wọ́. Mo mọ̀ pápọ̀ lé ni, mo mọ̀ pápọ̀ dùn ni, mo mọ̀ pé nífẹ̀ẹ́ rẹ̀ ni, mo mọ̀ pọ̀ lójú yín ni. Ṣùgbọ́n púpọ̀ nínú irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àkóbá ní í ṣe fún olóyè Sunday Igboho, àkóbá ní í ṣe fún ẹni òbí ológun n ò pé òrí bẹ́ẹ̀ ṣe pé. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ẹ̀yin àgbà náà lẹ́pẹ́ ní tá a bá fi pamọ́ ní níyì. Púpọ̀ nínú àwọn tí ẹ̀ ń sọ lórí afẹ́fẹ́ tàbí tẹ̀ ń tiwájú rẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ̀ ń gbà láàyè láti máa fi ẹnu sọ, ó ti ń fẹ̀dí olóyè Sunday Igboho síta sí ọ̀dọ̀ àwọn tí ó ṣeéṣe kí wọ́n mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ wá kọjú ìjà sí ọwá ti wá di pé wọ́n wá ti wá sí ìlànà onílànà àtòkè lójú sí mẹ́kún sọ pé ọ̀dà ẹni afẹ́ lọ rèé bá bí ẹ ṣe kó tó rèé o, ẹ jẹ́ káwa náà ò dira lẹ̀. Torí tí ó bá rí bẹ́ẹ̀ ni, kí ni ìjọba àpapọ̀ ròde bí à ń kó ogun lọ́gọ̀?
Àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá nú ìhun iléeṣẹ́ DSS l'Àbújá lọ́hùn kó wá bá wá sí ilé èèyàn kan ṣoṣo. Yóò bá rí bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho tí ìkọjá ẹni ìjọba àpapọ̀ ó fìwé pé ọya gbà àfìwé pé ọ wá bá wa. Ṣùgbọ́n pẹ̀lú oríṣiríṣi tí wọ́n ti gbọ́ lórí afẹ́fẹ́, lórí ẹ̀rọ ayélujára, tí púpọ̀ nù rẹ̀ sì ń tẹnu yín jáde, òun ló fà á tí àwọn náà fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé wọn. Èyí tó wá lọ ti lọ. Èyí tí ó ṣeé ṣe kó tún ṣẹlẹ̀ ìní à ń gbìyànjú àti kówó bá rẹ̀, ó là ń gbìyànjú àti má jẹ́ kí irú rẹ̀ ó ṣẹlẹ̀ mọ́. Gbogbo ọ̀nà Yorùbá ló fẹ́ràn Sunday Igboho, gbogbo àwọn ọba aláyé ni wọ́n fẹ́ràn Sunday Igboho. Mo sì nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátá náà, gbogbo ẹ̀yin àwọn bàbá, ẹ̀yin bàbá wa ńlẹ̀ Yorùbá náà lè fẹ́ràn Sunday Igboho, pàápàá jùlọ ẹ̀yin Kọ́lá Olóòtú gan fúnra yín, ẹ fẹ́ràn Sunday Igboho. Ṣùgbọ́n nínú ìfẹ́ tẹ́ ẹ ní sí ẹ bá nílò ìlànà ìrànlọ́wọ́ náà láti mọ irúfẹ́ ìbéèrè tí ẹ mọ̀ bí. Nínú ìfẹ́ tẹ́ ẹ ní sí ẹ bá ní fi lo ìlànà ìrànlọ́wọ́ láti mọ irúfẹ́ àpọ́nlé tí ẹ mọ̀ fún lórí afẹ́fẹ́. Ẹ bá ní fi lò gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ láti mọ irúfẹ́ àpọ́nlé tẹ́ ẹ mọ̀ fún. A bá ti pọ́n nílé ní belenja, ìyún tí kì í bá sàpọ́ndùn, ó ti tó. Mélòó gan wọ́n ń pẹ́ bẹ́ẹ̀ jẹ́ ọjọ́ sí. Bá ti pọ́n nílé belenja ti tó. Ó wà lámọ̀ pé bẹ́ẹ̀ ni òṣèlú ẹ̀ ní kó ṣeun àgbàlagbà ní bẹ́ẹ̀ ni òṣèlú ẹ̀ ní kó ṣe ẹ̀ kú ní fi bá kan bọ̀ kan nú, ṣùgbọ́n ó tó ní belenja ti tó. Ọmọlúwàbí ní Sunday Igboho, gbogbo wa la mọ̀, torí kí èèyàn ó tó jáde nínú ọlá ńlá rẹ̀, ó tó fi gbogbo tó nílẹ̀ bẹ́ẹ̀, òun lòun fẹ́ léwájú ikọ̀ àwọn ọmọ ogun apẹ̀tùsáwọ̀ láti má jẹ́ kí ìyà ó jẹ àwọn èèyàn tòun mọ́. Ọmọlúwàbí ní wúrú ẹ̀ níwà, ọmọlúwàbí ní wúrú ẹ̀ níwà. N ò rí nǹkan kan tó burú nínú ẹ̀ rárá, bó tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ eléyìí tí Buhari léwájú ẹ̀ lọ́jọ́ sí, àwọn fi ojú láì fi wò ó, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, aburú tọ́ lọ, ìhun ti rí kọjá lọ, àní ríwẹ̀ mọ́. Fún díẹ̀ yìí, mo fẹ́ bẹ̀ yín ni. Ìdí fọ́nrán mi yìí lórí yín ńlọ́dálé, mo fẹ́ bẹ̀ yín ni, ẹ dákun, torí pé ẹ̀yin lẹ ní ipa wọléwọ̀de èyí tó gá yàtà jù sí olóyè Sunday Igboho nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ sí mẹ́lẹ̀. Ẹ̀yin ni, ẹ̀yin lọ́jà yìí pé bẹ́ẹ̀ bá kọ́dà kẹ́ ẹ pé Sunday Igboho lóhùn gànjọ́, ọ̀gbọ́dọ̀ mọ́ dá yín lóhùn. Kò sí tójú rí bẹ́ẹ̀ kọjá àpọ́nlé tó gá yàtà tó ní fún yín lọ. Kò sì ní déédéé lápọ́nlé fún yín náà, bẹ́ẹ̀ náà bá séèyàn, ó túmọ̀ sí pé ẹ̀yin náà séèyàn ni ló fi nírúfẹ́ àpọ́nlé bẹ́ẹ̀ fún yín. Ẹ wá dákun, ẹ bá ní di ẹ̀mí rẹ̀ nípa mímọ̀ mọ irú àpọ́nlé tí ẹ mọ̀ fún lórí ayélujára, lórí àgbàgbé.
Ẹ̀rí pó lágbára tí Funny Thinker sọ nígbà tí incident olóyè Sunday Igboho fi ṣẹlẹ̀ nìyẹn, wọ́n fi sọ pé, ah, Funny Thinker tiẹ̀ jáde fún bàbá Kọ́lá Olóòtú pé, ah, kí ló ṣẹlẹ̀, ṣe fẹ́ gbé kinní kan ni? Fine. So bàbá Kọ́lá Olóòtú wá jáde lánàá, bàbá Kọ́lá Olóòtú wá fèsì fún Funny Thinker. Kí lè sì tán sọ ẹja?
Káyọ́ máa sọ nǹkan pa èèyàn, ọ better ju káyọ́ gbàgbé èèyàn lọ. Òyìn bí ọ̀sẹ̀ mélòó kọ́ èyí tí mo sọ̀rọ̀ nípa Sunday Igboho. Mọ̀rẹ́ tó bú mi, mọ̀rẹ́ tó bú Sunday Igboho. Bàbá náà ti lè sọ̀rọ̀ pọ̀ jù, kí ló tún sọ bí tí ń gbà wọlé sí? Bàbá Kọ́lá Olóòtú ni ó ti Sunday Igboho pa. Bí nǹkan kan bá ṣe Sunday Igboho, Kọ́lá Olóòtú ni ẹ lọ́ọ́ mú o. Ariwo ọjà ní gbogbo ẹ̀, ẹni mọ̀ ń bá nájà ni mò ń wò. Èmi kì í wariwo ọjà. Inú mi dùn pé Sunday Igboho ó appreciate mi, kò sì jí sòro wọn. Èyí tó bá lè bá sọ̀rọ̀ nù wọn, ọ̀rọ̀ kọ̀ bákùngbé ni sọ fún wọn. Àfẹnitọ́lọ̀ wọn bá lékùn òǹdè dúkìá rẹ̀, tí ó kọrú létí Sunday Igboho kọ́ sí sókà yẹn tí ò ní lè sùn bẹ̀, tí ó máa pààrọ̀ hòtẹ́ẹ̀lì bí ẹni ń pààrọ̀ kọ́kọ́rọ́. Tó bá sùn hòtẹ́ẹ̀lì kan lé ní, kọ́ mọ́ fura pé wọ́n ti fura sóhun bẹ̀. Mọ̀jà mọ̀sá là á máa kíkanjú akíkanjú tó bá mọ̀jà tí ọ̀bá mọ̀sá. Irú wọn ní bógun bòmíì lọ. Níjọ́ tí wọ́n wálé rẹ̀ tí wọ́n fẹ́ mú un, tí wọ́n bá panjọ́ náà, ẹ̀ ní rí máa pariwo pé Sunday Igboho wá gbà wá o. Ẹ̀ ní rí máa ké sínú sàré. Ọlọ ẹgbẹ́ ni ọ̀làjà gbò ni ọlọ́fẹ́ ni o. Àtọmọ kan náà, mo wò báyìí, mo wò ń orí wo ibi àwa tí ẹ gbé dé yìí, Ọlọ́run yóò gbé débẹ̀. 41 years kì í ṣe wàsá o. Ọ̀yá lọ́mọ tí lọ́dún 3 àbọ̀dún 4 bí àwàdà arọ́ tí ń ṣe káàkiri. Òun náà advice nu lójú ara rẹ̀ o. Náà jólùbá dámọ̀ràn, mo wò mo wò pa. Iṣẹ́ tẹ̀yàn bá ṣe lógún ọdún, 30 ọdún, 40 ọdún, ẹ̀já gbósùbà fún tọ̀ tí mo sì ń fàwé ìbò jẹun ọwọ́ mi méjì rè, wọ́n ò sì wà tì mọ́ lérí ẹ gbósùbà fún mi pé wá wí tẹnu rẹ̀. Ǹjọ́ ọba ṣe 25 years anniversary, Ọlọ́run ò ní pa mí, kò ní pa wọ́n náà. Ọlọ́run ó jẹun wà láàyè mi nínú àlàáfíà tó péye, àrísìkí tó dáa Ọlọ́run ó fún mi ńjọ́ náà. Invite mi kémi náà wá bẹ̀. Tá a bá yọdún 3 kúrò ní 25 years tó bá lò ó mọ́, torí tèmi mọ̀ ní ìsìn ọ̀kadà mọ̀mọ́ tó ń gùn tẹ́lẹ̀ ògbón tí mo mọ̀ ọ́ pọ̀ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kò tí ì jọdún 3 lọ. Bọ́ọ̀bà wá advice èèyàn, ọ̀gá rẹ tó ń pè lólúwa rẹ, ẹnu rẹ ọ̀gbá. Èyí tó ń jó mókè tí ń jó jẹ́ èèyàn láyé, ọmọ tí wọ́n ń pè léèwọ̀, ọmọ bí bá bí ni èyí tí wọ́n ń pè léèwọ̀ ọ̀pọ̀ gan o. Àdàbí tí ń bá yájú sásọ̀wájú mi kankan rí. Wọ́n fi mi wá followers, wọ́n fi mi build page ẹ kó o tó jẹ́ èèyàn ni mo ti wọ 1 million followers lórí Facebook. Lọ wórí ti YouTube mi, lọ wòye èèyàn tó ń follow mi, millions, ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ní ń follow mi lórí TikTok, bẹ́ẹ̀ náà ni lórí Instagram. N sì bá yín dùn ó, wọn bá yín ṣe skit o. Kí wàá ní n ò pẹ́ kọ́ lóko ọmọ roko, n ò ní kó lódò ọmọ roko. Bí wọn bá gbé sẹ́ẹ̀ tó jẹmọ́sẹ̀ yín wá, n ó júwèé yín fún wọn. Èyí ṣe tó jẹ́ pé dáadáa èèyàn wù ọ́, gbogbo ẹ̀ ń bá ń dáa fúnlọ̀ ọmọ criticize. Ọ̀rọ̀ ní ìdí rírò dáadáa kéèyàn ó tó sọ, torí téèyàn bá sọ̀rọ̀ tí ó bá rò ìní máa fa kéèyàn máa tọrọ àforíjì o. Gbogbo èèyàn téèyàn ó sì foríjì nǹkan ni ó pòun ti gbọ́, tó bá gbọ́ ẹlẹ́dàá ẹ̀ lè mọ́ gbọ́. Kí mo wí tí ó yẹ kéèyàn wí o, kí mo sọ tí ó yẹ kéèyàn sọ. Èèyàn ní wọ́n gbé wanted lé lórí, ó sì wà Nàìjíríà ń bá wa sọ̀rọ̀. Ẹ sábì pé bó o ní ìdí agbára rẹ mo ní ó tù ní, kí ni fi ń sagbára mo ní kó sọ ni, èèwọ̀ rẹ̀ ni mo ní kó sọ lórí rédíò ni. Ẹ sọ̀rọ̀ ayún ẹ̀yin mọ̀dé wọn, má jẹ́ ńlá ìfi yín bá bínú, ayé ò ní bínú sí yín.
Kí má fọ̀rọ̀ yẹn gùn, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu bàbá Kọ́lá Olóòtú, ẹ rí pọ̀rọ̀ pọ̀ ntí bàbá Kọ́lá Olóòtú fi dá Funny Thinker lóhùn fídíò tí Funny Thinker sí nìyẹn. Bàbá Kọ́lá Olóòtú sọ̀rọ̀ tó pọ̀ tẹ́ ẹ sì ti gbọ́ nínú fídíò tí tó lọ yẹn. Ṣùgbọ́n ní àìpẹ́ yìí ni mo tún wá tún rí tí Funny Thinker tún jáde Funny Thinker tún wá tún fún bàbá Kọ́lá Olóòtú lé sí ọ̀rọ̀ wọn pé àníṣe ẹ̀yin náà tún gba èsì ọ̀rọ̀ yín. Kí ni Funny Thinker tó sọ? Ẹja tún padà gbọ́, because a padà wá sí analysis lórí fídíò yìí dáadáa, and inú mi máa dùn tí ọ̀pọ̀lọpọ̀ wa náà bá lè drop opinion ti wa sí comment section láti lè gba bóyá anybody tẹ́ bá fẹ́ gbà nímọ̀ràn níyànjú nínú fídíò yẹn. Ẹja jọ kọ́kọ́ lọ gbọ́ ní tí Funny Thinker tún fi dá bàbá Kọ́lá Olóòtú lóhùn èsì ọ̀rọ̀ wọn, ká tó wá tó máa padà bọ̀. Ó yẹ já lọ báyìí.
Wá rí bí bàbá wa ti ṣe sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ àkọ́kọ́ náà, àsìbí ọ̀tá sì gbọ́, àsìgbọ́ òsì tá sì sọ ọ̀jẹ́ kọ́kọ́ bí mi nú. Ṣùgbọ́n èyí tí ọwá wà ń bẹ̀ tí bàbá wa fi kún, èyí tí wọ́n fi parí ọ̀rọ̀ ni pé wọ́n ní ìkìlọ̀ ìkànnì àkọ́kọ́ nù. Ẹlẹ́kejì, wọ́n tó wá pé kí n lọ kí n ṣe pé èyí tí àwọn ti mọ̀ mí ní ìsìn, táwọn mọ̀ tí mò ń ṣe tẹ́lẹ̀ ní ọ̀kadà, àwọn ò tiẹ̀ mọ̀ mí lọ́lọ́rọ̀, àbáwọn ọmọ mi ní nǹkan kan. Àkọ́kọ́ náà, ẹnìkan yìí dáná pé kó tẹgbẹ́ ìwọ̀n mọ́jọ nínú ayé ẹ tí o sì ní lọ́nu gbófagbà ìwọ̀n kọ́kọ́ wà nílẹ̀. Láti bẹ̀rẹ̀ nínú ọjọ́ ayé ni ó ti kọ́kọ́ wà yìí pé oníkálukú ọmọ wà bí òòsà òkè bá ti ṣe ṣe ìpìyàmọ́ gíga àti títẹ̀síwájú oníkálukú. Ẹ̀yin náà ó ní bí ẹ ti ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé yín nígbà kan, tó sì jẹ́ pé pẹ̀lú ìrànlọ́wọ́ òòsà òkè àti àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, oníbi ẹ̀ bá dé lónìí. Èso tẹ́lẹ̀ ní sí ìdìbò ńlágbá mi odò ti bẹ̀rẹ̀ ìgbésí ayé tiẹ̀ lágbára. Ẹ̀ tó bá wá jẹ́ pé bó ṣe rí nù, ẹ̀ àwa náà bẹ̀rẹ̀ tíá ní àgbọn ibì kan nù, àwa náà ó padà bá ti adé ibì kan tọ́lá mi làkà tó sì lápẹ̀rẹ̀. Ẹ̀ èmi ò bú yín o, n ò sì rí yín fín. Ṣé ni mo kàn wòye wípé àwọn ọ̀rọ̀ kan bẹ tó yẹ kó wà ní kọ̀kọ̀, àwọn ọ̀rọ̀ kan sì ń bẹ tó yẹ wà láṣìírí. Torí bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn ọ̀rọ̀ kan bẹ tó ṣẹlẹ̀ nílẹ̀ yìí nígbà kan, èyí tó ní í ṣe pẹ̀lú bàbá wa Professor Peller àti olùfọ̀rọ̀wánilẹ́nuwò kan nígbà kan. Gbogbo wa náà la mọ̀ eyín tó padà gbẹ̀yìn ẹ̀ tó padà bẹ́yìn ẹ̀ yọ. Irú nǹkan báyìí ọmọ bá ṣẹlẹ̀, torí Yorùbá pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ láyé ọjọ́ ní ìsìn ojú wọn mú tó. Irú nǹkan báyìí ọmọ padà wá ṣẹlẹ̀ sẹ́ni apá nífẹ̀ẹ́ tó jẹ́ yín lójú gbogbo wa nílẹ̀ Yorùbá. Nílẹ̀ mímọ̀ sí pé kí n nà bẹ́ ìwòye mi fáyé gbọ́, kì í ṣe pé bóyá mo fi tàbùkù yín àbí pé bóyá mo fi ń wá láì fi yín àbí ọ̀pọ̀ ọ̀kan. Torí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, èyí ó tiẹ̀ bọ́wọ́ rí, yóò sì bọ́ òdì láti pé kí irú mi ọwọ́ àmọ́ rí irú tìyín fín. Torí pé àgbà wọn pé ta lọkàn ó lẹ́ni òun bá bá ń lé ni nínú kéèyàn sọ̀rọ̀, kéèyàn ó sì pèdè gba ìlóde ilẹ̀ yẹ ẹ ti bá débi tó lápẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin lẹ sì mí gbọ́ o, ẹ sì mí gbọ́ ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, sí ẹ̀yin alára wa ní lóko lódò lẹ́yìn òdì tí ẹ̀ ń somi pọ̀ ọmọ fọ́nrán ọ̀hún, ẹ̀ mú kí mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Lẹ́ẹ̀kan sí àgbà ìpẹ́ tí wọ́n mọ̀ gbégbó ẹnìkan yìí sì dáná kó tó tẹgbẹ́ rẹ̀ ọmọ jò.
Ẹ má jẹ́ n fàkókò wa ṣòfò. Ẹ ti gbọ́n tí Funny Thinker tún fi dá bàbá Kọ́lá Olóòtú lóhùn. Within 24 hours, Funny Thinker tún ti reply padà fún bàbá Kọ́lá Olóòtú. Kí wàá lèmi wá fẹ́ sọ lórí ẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe analysis lórí fídíò àkọ́kọ́ tí Funny Thinker ṣe yẹn. Number one, ẹ máa rántí pé mi náà ṣe analysis lórí fídíò yẹn, mo dẹ̀ sọ̀rọ̀ ni, mo react nípa ẹ̀. Tá a bá sọ pé ká wò ó dáadáa, mo sọ nígbà yẹn pé èmi ò rí tí bàbá Kọ́lá Olóòtú béèrè ní báyìí tí ò dáa, because interviewer ni bàbá Kọ́lá Olóòtú and presenter ni wọ́n. Ẹ ti understand? And tá a bá wò ó fínífíní, tá a bá wò ó dáadáa, ẹ máa rí i pé olóyè Sunday Igboho fẹ́ lọ sí àwọn ibì kan tó jẹ́ pé bàbá Kọ́lá Olóòtú náà ń pè wọ́n padà pé, "Ah no, ẹ má jà lọ síbẹ̀, ẹ já sáré gbọ́ bẹ̀yẹn díẹ̀."
Ọ̀dà kápẹ́ kápẹ́dọ̀ ládìí ìsìn ọba ní ọ̀dà ayọ̀ wanted kó nu okọ̀ rẹ̀ gbogbo tó ọlọ́run fẹ́ ṣe.
Kò lè tó wákàtí kan tí ìfìdí Kwara.
Ọ̀dà ẹgbẹ́ bá dé Kwara ọ̀hún, bí ọdún mélòó ni kíjọba fún yín tí gbogbo ẹ̀ ó fi kọ́ mú tó?
Bàbá tá a bá dé Kwara láì jẹ́ tí ìdíbẹ̀ ní bá ṣe fídíò pé wọ́n ti yọ ọmọdé lọ Kwara báyìí, bá tó wákàtí bíi 5, ẹ̀rí Fúlàní tó kùnú yẹn. Ẹ̀rí ọmọ ìjọba sọ pé Fúlàní pẹ̀lú lẹ̀ kì í ṣe gbẹ gbàgà àbà ọdẹ tó lógun torí gbà tó dógun ẹ̀yìn bàbá ní olóhùn pakúkúrò pagígùn, ó sì gbénu lé ọmọ màdìẹ mẹ́fà ọ̀tẹ̀ pàpàpàrà ojú òtó togun ó tó ti lé asáàrí ti bàràpá gbogbo ará bàràpá ní sàdúrà lẹ́nu.
Nǹkan ju nǹkan lọ.
Ṣé kí sálù tí mo tẹ̀lé bàràpá òun náà lọ jẹ balógun wọn ní Kwara yẹn. Ìgbà tí mo lé ńgbà yẹn, Kwara lọ jókòó sí tí gbogbo àwọn mínísítà lọ ń kí àwọn èèyàn ńlá Nàìjíríà lọ ń kí ní Kwara yẹn lọ jókòó síbẹ̀.
Ẹ ti ẹ̀já gbẹ̀yìn ẹgbẹ́ kan náà, ẹ má tó já kọwọ́ bọ̀ nǹkan míì ẹ ibi.
Ọ̀yẹ́ kan fẹ́ ìgbà ń bẹ̀rẹ̀ rárá, ó yẹ kí wọ́n sọ
Kò tí ì yé báyẹn. Olóyè fẹ́ lọ sáwọn ibì kan tó jẹ́ pé bàbá Kọ́lá Olóòtú dọ́gbọ́n fún àwọn padà pé, "Ah no, ẹ má jà lọ sínú topic mi," because bàbá Kọ́lá Olóòtú mọ̀ pé tí àwọn bá tún lè sọ pé káwọn ó tún mẹ́nu bà topic yẹn, olóyè ó tún tú àwọn nǹkan kan jáde tó dẹ̀ possible kó jẹ́ pé ó tún máa dárúgúdù sílẹ̀. Ó ti yé. So interviewer ni bàbá. Mo ní èmi ò rí tí bàbá sọ ń bẹ̀ yẹn tí ò fi bẹ́ẹ̀ dá, èmi ò rí tí bàbá béèrè ń bẹ̀ yẹn tí ò fi bẹ́ẹ̀ dá. Mo sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho náà, mo ní bàbá òkè ń sọmọ kékeré, and tá a bá sọ pé ká wò ó, tá a bá sọ pé ká máa blame ẹ ẹ bàbá Kọ́lá Olóòtú, mo ní sọmọ ọwọ́ ni wọ́n bi léèrè ọ̀rọ̀ ni. At least àwọn ibì kan wà tó yẹ pé olóyè Sunday Igboho yẹ kó wò pé, "Ah no, personal lélẹ̀, confidential lélẹ̀, privacy lélẹ̀." Ẹ ti understand? Tó bá yẹ pé àwọn rò pé àwọn ìbéèrè tí bàbá Kọ́lá Olóòtú béèrè, àwọn ìbéèrè tó máa affect wọn ni, àwọn máa wò pé, "Ah no, privacy lélẹ̀." Ẹ ti understand? Bàbá ẹ olóyè Sunday Igboho kò ń sọmọ ọwọ́ náà débi pé a máa máa advice wọn bí ọmọ ọwọ́. Mo sọ̀rọ̀ yẹn nígbà yẹn. So ní lórí ọ̀rọ̀ Funny Thinker, Funny Thinker, alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ikú ń pa bèlè tà sí ọ̀pọ̀lọ́ tó ń janrẹ́ ẹ̀ mọ́lẹ̀ sí. Tó bá ti di bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, a ní láti wà very very careful o, ká dà wà extremely careful. You don't understand? Ó wá di ọ̀rọ̀ àgbàlagbà, kò tún wá ń ṣe ọ̀rọ̀ àgbàlagbà lásán, ó wá jẹ́ àgbà pèdèpèdè níbi tí o ti fẹ́ wò pé èmi náà ti fẹ́ di nǹkan, mo ti fẹ́ jẹ́ èèyàn ń bẹ̀. Tí mo ti fẹ́ blame Funny Thinker, ó ní pé last video, fourth video yẹn, mi blame ẹ because you may say it and you may not have the intention of insulting Baba. You understand? So in that reaction tí bàbá wa react sí kinní yẹn, ó ti understand pé bàbá ò rí bí wọ́n ṣe fẹ́ jẹ́ kán rí.
So the next thing tó wá yẹ kí Funny Thinker ó ṣe ni pé, bàbá mi, ẹ̀dẹ̀ wá sí mi gbọ́ nínú fídíò yẹn ni o, ó dẹ̀ mọ́ bínú. Apology ló yẹ kó jẹ́. I won't lie to you, apology ló yẹ kó jẹ́. Kò ń ṣe pé ẹ erin kan ìfọn kó sọ pé kí tẹgbẹ́ rẹ̀ mọ̀ fọn kíní kan. It's like you just want to be contesting with this man. Àgbàlagbà níwọ̀n, and kò tún wá tún ṣàgbàlagbà lásán, àgbà pédépédé ní. Má sọ̀rọ̀ kan, kò ń ṣe gbogbo ibi tá a ti ń ṣe sorry láti wrong o. Bẹ́ẹ̀ kò kí ń ṣe gbogbo ibi tá a ti dúró lórí feet wa láti right. So sometimes wá tá a bá ti rí pé sometimes wá tó yẹ pé kò ń ṣe aim tá a máa ní láti fi ṣe fídíò jáde làwọn tó gbọ́ fún máa gbọ́. So when you just notice something like that, you just have to clarify yourself. Ẹ a ní láti wà very careful o. So sí bàbá mi Kọ́lá Olóòtú, ẹ dákun, èmi apologize on behalf of Funny Thinker. Ẹ dákun, wọ́n lẹ́ni téèyàn bá fẹ́, èèyàn kí n fẹ́ kí nǹkan kó ṣe rú wọn. N tẹ́mi lérò pé ó ṣe Funny Thinker nìyẹn sí olóyè Sunday Igboho tó fi react báyẹn in that manner. Ẹ ti understand? So èmi apologize. N tẹ́mi náà dá ń ṣe nísìnyí nìyẹn, because ẹni téèyàn bá nífẹ̀ẹ́, èèyàn kì í fẹ́ kí nǹkan kó ṣe. Mo rí pé the way tẹ́ fi react yẹn, no, no, ah, ó pọ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ ọmọ yín ni gbogbo wa jẹ́, àtẹ̀mí àti Funny Thinker àtàwọn míì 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 tó ń jáde, ọmọ yín gbogbo wa jẹ́. Kò síbi tẹ́ fẹ́ tí a sí. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Ojú òní ti gbogbo yín. Thank you very much. And kí lẹ̀yin rò nípa gbogbo incident yẹn? Ẹ má gbàgbé kẹ́ bá mi drop ẹ̀ sí comment section. Subscribe to our YouTube channel, Kingola Ent Media TV. Ojú òní tì bẹ́ẹ̀ ṣe ń subscribe síbẹ̀, wàláhì, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí Ọlọ́run. Ojú òní tì láéláé.